Ẹ káàbọ̀ sí orí ìkànnì BAM TV Africa. Orúkọ mi kò yí padà, èmi náà ni a ò sì ní fẹ́ lòmíì ṣe mí. Ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Biliamin Adétòkunbọ̀ mọ́ Yusuf. Orí ọ̀rọ̀ èèwọ̀ ní ilẹ̀ Yorùbá òun náà la ṣì wà lónìí. Ohun tá ò mọ̀ gbéyẹ̀wò ó ní ọ̀rọ̀ lórí ahun tí gbogbo Yorùbá mọ̀ sí ìjàpá. Gbogbo wa la mọ̀ wípé ìjàpá ní oríṣiríṣi ẹ̀yà ara gẹ́gẹ́ bí ó ti ṣe wà lára gbogbo ohun abẹ̀mí tó kù. Ìjẹ́ ahun ó sàn ní jíjẹ? Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ìjẹ́ gbogbo ẹ̀yà ara rẹ̀ ni ó ṣe é jẹ? Ó dáa, ẹ máa bá wa ká lọ.
Eléré ni wẹ́, eléré ni wẹ́, òbí lẹ̀ bá mara ta rárá. Igi àparò, àparò kìí ọ̀gbọ́n àpàlàkà. Ẹlẹgbẹ́ mo ní díẹ̀ díẹ̀. Ah! Eléré ni wẹ́ o, eléré ni wẹ́, òbí lẹ̀ bá ọmọ lọ́ta rárá. Igi àparò ó bá igi àparò kìí kọ́ máa ya pàlàkà. Òjò ló lùlù ẹ ló gbèdè.
Má gbàgbé àwọn ọ̀rọ̀ tí mo ń bọ̀ sọ o, o ti gbọ́?
Àràbádọ́ owó.
Díyọlá kọ́ ni mò ń wò tó lùlù lọ́kàn yìí.
Àwọn lẹ́kúkú ń wò kíni bí wọ́n ṣe dà nìyẹn, wọ́n ti dìdààmú àdúgbò, kò sẹ́ni tó tó kojú wọn.
Orí rẹ̀ ò wá pé ni.
Kálánà tí ṣẹlẹ̀ṣẹlẹ̀ lẹ́wà ni gbogbo bíbá èyí ètún sẹ́pẹ́rẹ́, àwọn ọ̀rẹ́ wọn ò tí ì dé tán bí wọ́n ṣe wà.
Èmi ò bá wí o.
Bá mi, ẹ mọ́ lọ o. Bí wọ́n ṣe wà, wọn mọ ẹnìkan ní alẹ́ yẹ̀yẹ́, wọ́n sọ̀rọ̀ sí yín o.
Èmi ò bá wí.
Ẹ jẹ́ mọ́ lọ.
Màá bá wí.
Wọ́n sọ̀rọ̀ sí yín.
Ẹrẹ̀bẹ̀ la o, ee làwọn ẹrẹ̀bẹ̀ ẹrẹ̀bẹ̀ la o, owó lè la lò, àwọn máa yáwó fi ṣe láwọn ẹrẹ̀bẹ̀.
Ẹ pàlù, ẹ pàlù. Déyọlá. Tí wọ́n wá kó bá ọ ni.
Ẹ dẹ́kun, béèrè yín ò yé mi o, torí bí ẹ ṣe wá látọ̀kàn ni ẹ ń pẹ́ ń ba fàájì jẹ ni.
Orí rẹ̀ ò wá pé ni. Bẹ́tì rẹ̀ bá di sójú rẹ̀ fọ́ ni.
Lọ́nà ẹ̀ wo?
Ilé bàbá rẹ̀ ni, ilé àbúrò bàbá rẹ̀ ni, ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ò wá kó lùjọ, ò ń mẹ́mu, ò ń jó. Orí rẹ̀ ò pé ni.
Bàbá aládùn gan, gbogbo ń tẹ bẹ̀rẹ̀ sí wí ní kò síbi kankan tó gbà yé mi o. Ẹ dẹ́kun, ṣé máa jẹ́ màjèṣí ni àbí mẹ́ ń tó kú? Ẹ lè mọ́ lárí ni, lè yọ ọyìn rè, ìyá tó sì bí ìyá tó wọlá òun náà ló wo kàn. Ẹ dẹ́kun, ṣé máa ṣe àmọ́ mọ́ tí ń ṣe ni? Ẹ dẹ́kun, ṣé gbogbo tẹ́ à ń sọ fún mi nísìnyí wípé ẹni tó kú sọ́jà màjèṣí ni? Ń bèrè lọ́wọ́ yìí ni.
Sójà mọ̀ sí ni, ṣé ìwọ tó ń mọtí tó kí ló rò pé àwọn ará àdúgbò máa sọ?
Bàbá aládùn gan, ṣé ará àdúgbò ló bí mi ni àbí mọ́lé bàbá mi àbí ń kálukú ọmọlé kò nílé bàbá ẹ̀? Ah, kí ló dá ń dá tí ò ṣe é dàpọ̀ báyìí? Ah, ẹ mọ bí tẹ́ ti wá o. Ẹ wo ẹ kínkín bí bá wọn tẹ ṣe mọ̀ pé yàtọ̀ kíní kíní mi ni ọ yàtọ̀ sí kíní kíní wa ni o. Bàbá aládùn gan, wọn á fẹ́ bẹ̀ yín ṣẹ̀ṣẹ̀, ẹ sì gbọ́dọ̀ má jẹ. Ọya, ẹ wá lọ nísìnyí, ẹ mọ̀ pé lè mọ́ lárí ni, lè yọ yín ni. Ọya, ẹ wá lọ lè yọ yín. Tẹ bá wá débẹ̀, ẹ wá lọ bá mi bi òkú. Ẹ wo ìmọ̀ bóyá ẹ̀mẹ́ta lẹ̀ má kókó pópó ẹ̀yẹn sáà tí yín lè jẹ́ ẹ̀mẹ́rin. Ẹ wá bá mi pé ṣé èmi ni mo pa pé ọmọ àbúrò rẹ̀, pé ṣé òun ló pa tó bá ti ṣe ooo, a jẹ́ pé èmi ni. Ọ̀ya, ẹ lọ kẹ wá fún wa.
Orí rẹ̀ ò pé. Bórí rẹ̀ ò bá wá pé, sórí ẹ̀yìn náà ò pé ni.
Bàbá, ẹ má bínú, ẹ wo ìyìn bínú ni. Ẹ á wò ó pé báwo ṣe rí báyìí, ṣùgbọ́n ìnùbí ilé ká fi bá sọ̀rọ̀ ṣẹ́yìn tá à ń ṣe, inú rẹ̀ ń dùn, ojú ògbúdọ̀ tí ọ̀rẹ́ wa ní.
Ẹ ṣe wá ń dùn, ẹ mọ̀ pé àwọn tí inú wọn ń bàjẹ́ ló pọ̀ jù.
Ẹ wá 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 ẹ wọ ṣe ṣe ẹ tẹ́ náà ṣe ń lọ mi, ẹ wọ ẹ̀kọ́ ẹ̀kọ́ kù. N tí òye yín pọ̀ ju ohun tí òye yín lọ. Kí ló tẹ̀ máa da ohun tí ò ṣe é dàpọ̀ báyìí? Ẹ wo bí mo ṣe wà yìí, àmọ́ ìrìn àjò mo ti rìnrìn àjò, mo rìnrìn àjò dé Lọ́kọ́jà, mo rìnrìn àjò, mo rìnrìn àjò dé Pọ́tà, mo tún rìnrìn àjò.
Sórí yìí ò pé ni.
Ẹ máa jẹ èrè wọn pé o, ohun tí òye mọ̀ kẹfẹ́ ṣe mọ̀ pé arìnrìn àjò ọ̀ṣàgbọ́n níwèé mẹ́wàá o, ojú àárín kan lẹ́yìn dúró sí o. Bàbá mọ̀mọ́ tẹ́yìn o, nínú àdúgbò tẹ́ ti fẹ́ ọmọ tẹ́ ṣe ìwé dàgbà ńbẹ̀rẹ̀ lẹ́tọ́ lẹ́tọ́ fẹ́ yàwó, ṣé ẹ wá rìn wájú bóyá lẹ fi mọ bẹ́ẹ̀rẹ̀, bóyá lẹ mọ bí kẹ̀kẹ́ ẹ wá gbọ́ àwa rìnrìn rìnrìn, mo ti rìn dé ìlú àwọn elédè mi. Àwọn ẹ̀yà kan bẹ tó bá jẹ́ pé ọmọ kókó ló kú, wọn ò kó olùbọ́ ta ni, wọn máa wá jó. Ẹ dákun, gbogbo ń tẹ́ wá ń sọ yìí nìsín kò kí ó di njọ́ 16 ńgbà tá a sì kú bàbá kẹ má lọ pa àwọn gẹ̀lẹ́dẹ́ wá kẹpẹ́ sọ̀rọ̀ ó lé.
Wọ́n á bẹ̀rẹ̀ tèmi nísìn, ẹ wá kójì kárò bí à ń kójú lòkè lóhùn. Ṣé gbogbo tí mo ṣe, ẹ bàbá Ládògẹ́, ṣé gbogbo tí mo ṣe ṣó ti ṣó bá lóhùn náà? Iṣẹ́ tí mo máa rẹ̀ yín, ẹ lọ ọ̀ya, ẹ lọ jẹ.
Déyọlá.
Ẹ̀yin.
Déyọlá.
Ẹ.
Ẹ wo ẹ̀yin, ẹ kólù.
Bàbá, Ẹ má bínú, ẹ̀yin ẹ máa lọ.
ẹ máa lọ.
Àwọn ò bá sọ̀rọ̀, àwọn yóò gbọ́.
Ẹ wẹ.
Ẹ bá sọ.
Ẹ lọ, ẹ wo, ẹ lọ fẹjọ́ mi sùn. Ẹ bàbá Ládògẹ́, ẹ lè wá lọ fẹjọ́ mi sùn. Àwọn tó ṣẹ̀ wá lọ ń bẹ mi tí wọ́n fi rí kórí tí wọ́n ti kú. Ẹ wá lọ ṣe àpèrè tí yín lọ òròpèrè yín dàrú. Ẹ kó sì lọ jáde. Ìwà ẹ wá ń tẹ̀lé bàbá Ládògán. Ṣé bàbá Ládògán mọ ohun tí wọ́n ń ṣe? Ọ̀ya iná bàbá Ládògán àtẹ̀mí ọ̀yà mú kan.
Èrè ni wá, èrè ni wá, ọ̀tá bàbá.
Èrè fẹ́ yín ẹ fẹ́ ẹ wo mọ̀kọ́ kó bàbá Ládògán lẹ́ẹ̀dìbò fún ìyẹn ta ìyẹn ọ̀yà gbà.
Èrè ni wá, òbílẹ̀ bá wọn lọ.
Ọ̀yà igi apárọ̀ rèé o, ojú tí wọ́n o, ojú tí wọ́n o, bàbá Ládògán ti pòórá.
Déyọlá, Déyọlá, irú ẹ̀dá wo lọ́lọ́run dáwọ̀ gan-an? Déyọlá, nígbà tí ìyá mi kú tómi ò ti jáde lójú rẹ̀, Déyọlá, tó yìí tó ró dédé tó kàn dúdú bí eléyìí, Déyọlá.
Ìyá ẹ kú? Ah, dáadáa, ìyá rẹ kú ló tán dó báyìí.
Déyọlá, ìyá mi ò kú, báwo pé ìyá mi ń bẹ lé, ìyá mi rẹ ti ń bẹ lólé tó kú ní. Déyọlá.
Àpẹmọ́ra ńlá pé tèmi dire ńgbà ọ̀sán ní ìyá ẹ kú, àwọn àgbẹ̀ tó ìyá ẹ kú lọ́wọ́ àdó báyìí.
Yóò dáa fún ọ. Ẹ̀yin tẹ́ ẹ̀gbọ́n wa gan sọ fún mi nínú ilé gan, ọ kò bá kò gbé ni, kódà gan wọ́n ní àìbá sọ̀rọ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí gan, ó yẹ kó máa kárí bọnú ni, ká sì ṣe máa rẹ̀ ni. Kódà.
Dada o, Ọlọ́run ọba ń dán ọ sí. Déyọlá, èyí mọ̀ sọmọ o, èyí sọmọ gidi o. Àwọn tètè pé ìyá rẹ gan ló bí wa, gbogbo ọlá sunkún àsunwọ̀n ọrùn bíi lónìí. Ìyá rẹ láyé ìgbà tí ìyá rẹ ń bẹ ní ayé. Ọ̀sẹ̀ gúdúgúdú méje yáyá.
Ẹlẹ́kùn, ẹlẹ́gbọ́n, ẹlẹ́gbọ́n, ẹlẹ́kùn. Ẹ wẹ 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 wẹ, ẹ ti ń da gbogbo ẹ pọ̀, ẹ ń da pọ̀ o. Sọ̀rọ̀ mi yé, ẹ ń da pọ̀, ẹ má da ohun tí ò ṣe é da pọ̀ o. Sọ̀rọ̀ mi yé, ẹ má da pọ̀ o.
Ìyá mi, ọmọ dàda wúwo, ọmọ tó dùn mí.
Dada, ẹ wo, ẹ dà pé wọ́n ti ń da ohun tí ò ṣe é dà pọ̀.
Kí ló dà?
Ẹ̀gbọ́n gbà tí ẹlẹ́gbọ́n dé nísìn, ó ní èmi ẹ sọmọ sọmọ ní mi tẹ̀sẹ̀lẹ̀ ni mo ti di bàbá o.
Déyọlá, sọ pé ọmọ yìí sọmọ gidi. Káàntì mi mọ̀ bímọ gan sàn jù wọ́n yìí lọ. Ọ̀dájú ọmọ ni ọ́. Àǹtí mi ò rọ́mọ bí. Mo sì kékékéké ńgbà náà lọ, wọ́n sá ní dandan gbọ̀n, àwọn sá lóyún, àwọn òbímọ ni. Ìwọ yìí pẹ́ káàntì mi mọ̀ bímọ gan sàn jù ọ lọ. Pẹ̀lú gbogbo tí mo gbọ́ nínú ilé ní ìsìn Déyọlá, torí Ọlọ́run. Tí wọ́n ní wọ́n sì bímọ Déyọlá. Ẹ ó sì yọ̀dájú ọmọ tó tó báyìí. Kí ló dé?
Ìyá Bòdè.
Sọ fi ọsẹ pè ní.
Ìyá Bòdè, ẹ ti ń da nǹkan pọ̀ mọ́ra wọn o. Ẹ dẹ́kun, ṣé ọmọ lẹ pè mí? Ẹ ti mọ̀ pé mo ti di bàbá bí tẹ ti gbé gbági ni. Ẹ wá jẹ́ sọ nǹkan fún yín o. Ọ̀là kí n panu mọ́, bàbá wa fọwọ́ bò mí lẹ́nu ni. Rò pé ọmọ àgbẹ̀kọ̀rọ̀ roko ló ń pè mí ni, àbí mo jẹ́ mọ iléèwé àkọ́bọ̀ rẹ̀ kí n sọ̀rọ̀ o. Ẹni tó bá ti béèrè ọ̀rẹ́ jẹ́ tó bá fọwọ́ tọ́ mi gbọ́n ọ̀rọ̀ kà ni. Ẹ wá jẹ́ n sọ kíni kan fún yín. Gbogbo ń tẹ́ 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 ń kẹtẹkẹtẹ yín, ṣé ẹ tí mọ̀ pé ń sọkún báyìí? Ẹ rómi lójú mi àbí? Ẹ tí rí pé oògùn bò mí. Dájúdájú ojú náà yín fọ́, ojú ta yín gan wà ń wò ràbàràbà. Ẹ kí ló dé tí tọ́ ẹ pé ẹ gbọ́dọ̀ mi dára lù tájí ní fẹ́ wá di tọkọ ẹni ẹ alára rọrùn òun ẹ ló kọ ẹ̀sùn ọkọ ẹ̀ wò kí n ti yín.
Dúró, ṣé ò ń sun ẹkún àsunú ni?
Ìyá wa, ẹ̀tẹ̀ mọ́ tó dùn mí, ìyá Adéyọlá, lọ́jọ́ ẹ̀kọ́, lọ́jọ́ lúrú, lọ́jọ́ ògì, Adéyọlá wa dájú ọmọ ọ̀tẹ̀.
Ẹ dẹ́kun, ṣé òṣìṣẹ́ ni òṣìṣẹ́ tí èèrà gbóńtọ̀ sọ alátọ̀rọ̀ jẹ ní mo sọ fún alátọ̀rọ̀ jọ sẹ́ni wẹ́rìwẹ́rì bí ẹ̀kọ́ fa. Ẹ wẹ́ jẹ́ sọ nǹkan fún yín o. Ẹ ǹlẹ́ o, ẹlẹ́kùn ìyá, ṣé torí ẹlẹ́kùn náà lẹ́wọ́ dó lẹ́wọ́ dó lẹ́kẹ́jì kárò bí ankojo lòkè lọ́hùn ìwà àjọ yín lójú.
Adéọlá, ẹ̀gbọ́n, ẹ ṣe sùúrù. Boko bá jìnnà ilé Èkó, ọ̀rọ̀ rẹ̀ ti yí à.
Ẹ lọ má pẹ̀rẹ̀.
Àmọ́ á wá nǹkan ṣe sí i. Ọ̀rọ̀ yìí èsojú lásán tó ti yé yín, ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni.
Ẹ wo àgbáyé àgbáyé àbí kí wọ́n pè ẹ mọ̀ ń tẹ́ tẹ́ ẹ gbọ́ gbọ́ ẹ mọ̀ ń tẹ́ jíròrò lé lérí o. Ṣé torí èmi lẹ́wọ̀n ṣàpérò lórí àbí nítorí pé ìyá kú àbí ìyá òkú? Ẹ ǹlẹ́, ẹlẹ́kùn ìyá bòde, ṣé ń bọ́ ní àṣejì ṣé àwọn kan ń sọkún ìyá wa tí wọ́n tó ti jẹun lé, ṣé pé bàbá ti jẹun? Ẹlẹ́gbọ́n àgbà, ẹ̀yin náà tí ì mọ kókó tẹ́ pé ẹ lè jẹ́ má mọ kókó láàárọ̀ nínú ọ̀rọ̀ alẹ́ máa fà á fì.
Bí a ṣe ń làágùn kí n máa képe torí òkú ìyá mi, torí kókó tẹ mọ́ ìwà àjọ yín lójú ẹ̀yin ọ̀rẹ́ mi. Dada Ojo, ṣé o ti rí bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ mọ̀lẹ́bí wa mi? Ta ni ọ tó ṣé ẹ̀rọ ojú ẹ̀rọ mi lójú mi? Ṣé tọ̀rọ̀ ya mi wá ni àbí? Ṣé ojú omi wà lójú ẹ̀yin náà bá yá mi? Ẹ̀yin sọ fún àbí? Ń bọ̀ wá. Ń bọ̀. Ọ̀ya ọ̀ya ọ̀ya, ẹ̀yin mọ̀lẹ́bí, mo fẹ́ rẹ́kun alábòsí. Ọ̀ya, ẹ bẹ̀rẹ̀. Ẹ̀yà wèrè. Ìyẹn.
Wọ́n ní àgbà yìí wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ́. Bó rí ọmọ tuntun báyìí wọ́, a jẹ́ wípé kò ságbà tó dá ń lè bẹ̀rù nù. Olórí ẹbí, ìdílé Yọ́yin àti ìdílé Mọ́lárí, báwo ni wọ́n ṣe jẹ́ náà?
Èwo lójú à ń bí mi aládùn gan. Ṣé ìwọ ò mọ̀ wípé Yọ́yin àti Mọ́lárí tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n? Ń gbígbà àwọn bí Yọ́yin tán, Mọ́lárí tẹ̀lé.
Ó dáa, bó bá wá rí bẹ́ẹ̀, ṣé yẹ kọ́rọ̀ ó ṣẹlẹ̀ nílé Yọ́yin kídé Yọ́lá kó sì kólù, kó kẹmu, kó káwọn ọmọọṣẹ́ rẹ̀, kó mọ kọrin, kí wọ́n mọ lùlù lójúde wọn kan náà níjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀?
Yóò ṣe àríbá wọn.
Bàbá baálé. Ẹ wò ó, Déyọlá tẹ̀ ń wò yìí, nǹkan ń ṣe o, mẹ́wàá ń bẹ lára rẹ̀ bó ṣe wà. Ṣé ẹ rí mi tẹ̀rù pé ó mọ̀ọ́mọ̀ ṣe gbogbo ohun tí ń ṣe ni tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣe rí gbàyà rẹ̀ wá kú, omi kékeré báyìí kò yọ lójú ẹ̀, ó dájú ní bí ọṣẹ.
Bẹ́ẹ̀rẹ̀ wa á dáa fún yín, nǹkan ò ní ṣe yín, ẹbí yóò sì ní dàrú, a ní yóò rógun àyọkú mọ́. Ṣe é rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ yín pé èmi làbúrò bàbá ọmọ burúkú yìí. Nígbà tí ìyá ọmọ ìkú ní tó fojú wa rí ò dáa, àló lọ gbé ike, ó sì gbélé fún báyìí, ó ní a máa sunkún sí i.
Gbọ́, Déyọlá, ṣé bí wọ́n ti rí òun lórí?
Bàbá, gbogbo ohun tí wọ́n sọnù pátápátá, òótọ́ ni wọ́n pa, kò sì tán jẹ mọ́ bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé. Tẹ́lẹ̀ bí ẹ ṣe ń wò mí ní ṣe máa jẹ sí, mo ti kọjá ọmọ àgbékọ̀rọ̀ roko, torí wọ́n máa tẹnu mọ́ kínní kan, ọmọ yìí, ọmọ yìí, ṣé èyí tí kò láròbó ni ló tán fojú ọmọ wò mí gbogbo ìgbà? Àmọ́ ò tó bá jẹ́ pé ọ̀rọ̀ ikú ìyá mi ni wọ́n ń sọ, wọn ò kíyèsí mi dáadáa ni o, wọn ò wò mí dáadáa ni. Tó bá yẹ kí wọ́n wò mí dáadáa, wọ́n mọ̀ pé ìṣe ní rìn gbìndì tí mo bẹ̀rẹ̀ sí í sọ. Ṣé tọkún náà ni kí n sọ ni àbí tọkún òde tí gbogbo aṣọ mi rẹ? Ṣùgbọ́n wọn ò rí mi. Láàdé tọrọ ìyá mi ò ní kámẹ́lá. Ẹ dákun, béèyàn bá bímọ mi tó jẹ́ pé èmi nìkan náà ni wọ́n bí, ṣé wọ́n pa àwọn ọ̀rọ̀ ọmọ bí nìyẹn? Ọmọ ni mí o, ṣùgbọ́n ọ̀rọ̀ ara tèmi gan òye mi. Wọ́n ní pàá lónìí, pàá lọ́la, bójú wọn àbá fọ́, ṣé ràbàràbà ò ní bá kí n tiẹ̀ má sọ tẹ̀yìn mọ̀lẹ́bí táwọn aráàta náà ẹ̀wẹ̀wẹ̀. Ṣùgbọ́n mo rò ó síwá, mo rò ó sẹ́yìn. Ẹ wò baálé àtẹ̀yìn mọ̀lẹ́bí tó jókòó, ọ̀rọ̀ ara mi ò yé mi o. Mo kàn láàkíyèsí kan, ṣé o lè ṣàgbà kọ́ má ṣe lójú fìrí nígbà kan báyìí. Ìgbà ṣá ló ní gbà á lò kó dùn fún wa títí dalẹ́. Ẹ máa jẹ sí.
Déyọlá.
Ta nínú yín tó gbé Déyọlá?
Àbí wọ́n kọ́ ni?
Èmi lọ lágọ̀ ọmọ lérí.
Déyọlá.
Táṣù ọmọ sí ni.
Máa gbọ́ létí tó bá tó dá.
Ẹ dẹ́kun.
Déyọlá, Déyọlá.
Wá sọmọ tó ń fọwọ́ gún. Tó bá fọwọ́ Kẹ̀mí mọ́ sọmọ.
Àní mọ́ fọ̀tọ́ mọ́.
Ẹdún náà ṣe ẹ fẹ́ lù mí ni.
Yẹ gbá àjọ má fọ̀tọ́ sí mi lọ.
Ẹdún náà ṣé ọmọ pé mo ṣe lajú lẹ̀ tí wọ́n fi mú ìyá wọlé ọkọ ni. Ìyá ẹ̀ tẹ́ pé kò fẹ́ wá, aṣọ ni wọ́n so, wọ́n pé ìyàwó lérí ọkọ yìí bẹ̀bẹ̀ kú bí òjò. Ìyá ẹ̀ ti sunkún wọ̀rù. Wọ́n á gbé ìyàwó létẹ́, nǹkan ọmọ wa fẹ́ nàka sí mímọ́. Ṣé rí aburú ni wo mọ́mọ́ tí ṣe fún ìnà tí èmi lọ fẹ́ fọwọ́ gbá mọ́.
Èmi lè rí mi burú. Èmi lè rí mi burú.
Ẹ dákọ̀ ìyá tèmi mọ́. Èmi ò máa nà ọ́ ní tó bá ti ní.
Ọ̀nà mi ń gbọ́ ní ọ̀nà mi ọ̀nà mi àbí.
Ọ jìyà.
Ẹ jẹ́ dúró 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 dúró, ẹ ṣèmi lè fẹ́ lu àbí ẹ lù mí ọ̀ya tó bá bí ọ̀dà sọ́mọ́ mi yẹ yẹ Yé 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 yé. Ẹ̀yin ẹ̀ka lọ tá bàbá mi. Yé yé.
Ifá ni ọ ifá lákàyè ni ó mú ẹ̀yin kan rádà.
Eré yẹn ọ̀dà.
Ẹ̀yin ọmọ àlè rádà àdóòrò tí wọ́n wò kó ẹyẹ tí balẹ̀ jẹ́.
Tẹ́bá tó bẹ́ẹ̀.
Arákùnrin, kí ni ìwọ náà rí gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ tá a mọ ọ̀jẹ̀ wẹ́wẹ́ ń lé ọkì?
Eré wọn ni ọ̀dà.
Erin burúkú tí jẹgbó tí ò lè dá sí lé nìwọ yìí. O ò lè dá kíní gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ kéékèèké mọ́.
Ṣe ni wọ́n pọ̀, wọ́n tó bíi mẹ́fà, wọ́n wá ká mi mọ́bẹ̀ ni wọ́n bá àwọn nà mí, mo ní ta nà ìwọ̀n àdọ́gbọ́n tó máa ní tó bá jẹ́ pé èmi ò gbọ́dọ̀ ta, èmi ní èmi ò ní jà ń báyìí, tó bá jẹ́ pé ẹ fẹ́ lẹ̀ jà ni.
Wọ́n ní wọ́n ṣe pé kí ni.
Wọ́n láwọn nà mí, ọ̀kan wá ló wọn gẹ̀mí lẹ́sẹ̀, àwọn mẹ́fà wá wọ́n wá tìkìtì bomi.
Dákun, àwọn 15 náà lé ọ.
Ní àwọn méjì ni àwọn yòókù lọ sẹ́nẹ̀ tọ́ ni wọ́n á láwọn máa bù mí ké.
Wọ́n ní kán tẹ̀lé ọ ká lọ ọ̀tá bàbá.
Ẹ máa ní mo ní èmi ò ní jà ní.
Mo rí ọ̀nà jẹ́ wọ́n tẹ̀lé ọ kán lù ọ́n ta bàbá.
Àwọn wo ni?
Gbọ́dọ̀ ṣé báyìí bá tiẹ̀ rìn ẹ̀yìn èrò kan yé ayé ni orí gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ báyìí àwọn ọmọ eléyìí lé ọ.
Ẹ ìfẹ́ kún ó dìjà lẹ́ ń bẹ̀ ni màá ń tọ́ bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ jà, èmi ò ní jà ń ta bàbá ń bàbá wọ́n ká lọ ta bàbá mi.
Àgbáyà rẹ ò di, àgbáyà rẹ kò di, ń fún ọ láṣejẹ.
Àṣejẹ láṣejẹ onígbín.
Alálàǹgbà.
Èmi ẹja láǹgbá, òrò lé wa ni àgbọ́dọ̀ jà láǹgbá.
Aládárí pọ́n.
Àgbọ́dọ̀ jẹ́.
Dé fún ọ ló ń pẹ́pẹ́ yẹ.
Tó ń pẹ́pẹ́ yẹ dà.
Àsọmọtọ́gọ̀ náà tó pọ̀ báyìí. Orí gòlìtọ̀ gìlọ̀tọ̀ mo ní wọ́n fún ọ láṣejẹ, oní ọ̀ọ́dọ̀ ń gbìn èyí jẹ kinní kan, ṣé tí n bá tiẹ̀ ní wọ́n fún ọ ní nǹkan jẹ bí ẹ ṣe fẹ́ lu ọ̀pá ẹ̀, ó yẹ kí n ní fún ọ ẹ bá bá o, ẹ fún mi ní oògùn tí ń fi kú o, kọ́ wá kú ọ̀sán jọ ọmọ ilé ìlọ́kàn máa lé ọ. Ń rọ̀ lágbára, ń sì sọ ọ́ déèyàn, ọ wàá jẹ fá.
Fa ṣé fa ni àbí fa sòótọ́?
Fábùnmi ni òkè mẹ́sì.
Fábùnmi, ọ̀nà rẹ̀ jì, òkìtì ló wà, ṣé kìtì lẹ́ ń gbìn?
Èkìtì kọ́, arámọkọ, ọmọ ìmọ̀ gọ̀ o.
Bàtà ní ń jẹ fa ni.
Ọ tẹ̀lé mi lọ lé, ọ jẹ ifá, ó kó ifá jẹ, tó wàá dọkùnrin tí gbogbo èèyàn máa rí tẹ́rù ọmọ bà wọ́n, tí wọ́n máa rí ọtí lè ọmọ rọ. Sọ ọ tẹ̀lé mi.
Ṣé báyìí báyìí nísìnyí àmì?
Ẹ bá ọba ti lọ yá báyìí, ṣùgbọ́n tó ọba ti kọ̀ tó tẹ̀lé mi, kọ́ jẹ fákáyé rẹ̀ ọ́ da káyé rẹ̀ nítumọ̀, wọ́n máa lù ọ́ kí o.
Ẹ jẹ́ máa lọ.
Tó ti yá.
Ó yá.
Wọ́n kan gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀. Tẹ̀lé mi jọ.
Eré yín là ń lọ.
Ẹ já lọ ọ̀dọ̀ wọn padà.
Ẹ ṣàṣejẹ.
Òbí ṣe mí hàn lẹ̀.
Ẹ ṣàṣejẹ.
Ó dà òun yìí tara o. Bó o la ṣe jẹ́? Déyọ̀ọ́lá tí ò sí nǹkan kan bá la ṣe ń wò báwọn. Ẹ wá gbà mí ni. Ṣé o ti dodi ni? Dúró ná, mo rò pé o tún ti lọ ja ìjà wèrè rẹ tó o máa ń jà káàkiri tí ẹ ti lù ọ́ bí àlùbami. Ṣé o yodi ni? Ṣé ọ̀gbọ́n tí mò ń sọ ni? Ṣé o lè fún un lẹ́sìn ni? Àbí gbọ́ máa di rédíò àsọ̀rọ̀mọ́gbèsì lọ́dọ̀ rẹ? Káàtì ẹ̀ pé mo tó yà rẹ lọ́jọ́ orí. Kọ̀ságbà lábúrò lẹ́ẹ̀mejì. Déyọ̀ọ́lá. Bí ṣe ń ṣẹ́jú pàkópàkó bí ìgbà màlúù bá rọ̀bẹ̀. Ọ̀dà o, Ọlọ́run ó wú ọ̀sán o. Ah, ẹ dúró ná. Déyọ̀ọ́lá. Èwo ló gbé abẹ́ aṣọ? Ó ti yé mi. Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé ọ̀fẹ́ bá ń jà pé ọ̀lẹ́ mẹ́wọ̀ ọ̀jà lè káwọ́ gbéra. Ó tún ti rè jíra ẹlẹ́ran nù ọbẹ̀ àbí? Ẹ́ torí nǹkan kan ń gbẹ lábẹ́ aṣọ rẹ̀ tí ń ta sánsán tí mo gbóòórùn rẹ̀ bí ọbẹ̀. Kò sí wàhálà. Èmi gangan wà dọ́dọ̀ ìyá rẹ̀ ń wà sọ fún pé tó Déyọ̀ọ́lá tí á mọ́lẹ̀ mọ́lẹ̀ o. Kìí ṣe jàgídíjàgan wà bàjẹ́ tí ń wù káàkiri nìkan mọ́ o. Ìtì ń jalè. So ti gbọ́. Torí nìsín bí wọ́n bá ní ẹ̀yin abiyamọ ayé ẹ bóde o, ẹ̀yin ìyá tẹ́ ẹ lọ́mọ láyé ẹ bóde o, ẹ̀yin tẹ́ rò pẹ́rẹ́ ọmọ fẹ̀yìn lẹ̀ fún ẹ bóde o, irú ìyá rẹ̀ náà bóde, yóò làbíamọ lòun, yóò lòun bímọ, kò ní mọ̀ pé kó o kú wà láyé gan láyé asán, kó o mọ̀ bímọ gan ọ̀sán. Ó ti dáa. Fúnra mi ni wọ́n á lọ ọ̀dọ̀ ìyá rẹ̀ pé kọ̀rọ̀ mọ bí o, wọ́n mójútó, kódà bí wọ́n bá sin ọ́ láàyè wọ́n sin ọ́ láàyè, bí wọ́n bá fún ọ lóògùn kú dànù tó tí wọ́n gbé nǹkan fún ọ jẹ tó kù dànù kó yé dójú tì ìyá rẹ̀, yóò jọ sojú èmi rẹ̀. Sọmọ lè yí ọmọ ìwọ yìí, ẹ sọmọ ẹlẹ́yìí ẹni ó bí wọn ó ló ń bímọ àbí?
Ọmọ lẹ́sẹ̀ kejì ajá tó yẹ kí ìyá rẹ̀ ó ti gbé kó ti ṣe nǹkan oṣù rẹ̀ dànù. À ń ṣẹ́jú lébélébé bí ojú olórí burúkú. Kò sí wàhálà.
Àyà mi, àyà mi, àyà mi padà wá gbó kan eléré ibú lómi. Àwọn obìnrin mi eléré ibú ni wọ́n látòdì ọ̀run. Ṣé kò wá ti rójú mi ní ìsìn? Ọ̀pọ̀lọpọ̀ bàbá yìí tó ti fún mi lóògùn sùúrù. Bí bàbá fún mi lóògùn sùúrù nìkan bá bàjẹ́ lára mi. Àbírú alápẹ̀pẹ̀ ìyá wa lé kéèyàn ó sì fìyẹn lẹ̀. Mọ̀tán dákẹ́ mo mi tí ó sàfẹ́ bòògùn jẹ́ lára mi. Wọn àwọn ọwọ́ àtọ̀ rẹ̀ dẹ̀rọ ara bíbí àwọn olùbọ̀ tí wọ́n àwọn bọ̀bọ̀bọ̀bọ̀. Yóò sọ fún ìyá mi, yóò sọ fún bàbá mi, ẹ̀ẹ́dẹ́kun sóhun ló bí mi ni ẹ̀. Ó dà pé ibi abárí bí ń jọ̀nà níbí wọlé. Má jẹ́ ń lọ wájú mọ́. N bá ní tẹ̀síwájú ní ọ̀rìn àjò mi nísìnyí, ń tọ́ pàdé lẹ́nìí níbi irú tiẹ̀. Ojú eré mi ní báyìí, ó ti dójú bọ̀ mi ni. Kò tẹ̀ wá mójú kọ̀ mọ́ra. Yìí sì ń wí mọ́tán dákẹ́ kókókókó náà síbẹ̀ náà kò fún mi lọ́rùn ọ̀lẹ̀. Bí abárí bí níbí wọlé. Sábólógún tí wí ni mo fẹ́ ṣe. Nǹkan kébẹ̀ ipò òsèlé ni wọ́n èsì àṣejẹ ọ̀hún. Òrò ṣiṣẹ́ abájọ náà ti mọ rẹ̀ tọ́sọmọ ti mọ kóńdó tí ń gbóòórùn káàkiri kò sí ohun tí yóò lè gbóòórùn. Tí ìbá ìpín yẹn jó mi eléṣù náà kí wọn tó mọ ohun tí ń bẹ lábẹ́ aṣọ mi wọn à ń fẹ́ mọ́ fòfòfòfò lérí ibú. Ó dà pé àwọn tí máa bá yẹn ṣe ń jẹ lọ́ba bàbá yìí ṣe lọ́ba bàbá yìí ṣe àṣejẹ yìí. Kì í ṣàṣejẹ rí àdògán ní àrò tọ́dún kòkó rárá. Ọlọ́run jẹ́ wọ́n tán lè nǹkan mí ìsinmi lára tí ọ̀tán jẹ́ mẹ́rin. Ọ̀dà ọ̀ bí ọbẹ̀ yìí dá wọ́n bá fi ọ̀pọ̀lọ́ sí àṣejẹ yín jẹ ara mi sì ti ń yá. Àdúrà báyìí gbà. Àwọn orúmọlẹ̀ gẹ́ wọ́n ti gbà. Ẹ dákun. Tí àṣejẹnú àwo ìdán báyìí, èyí tí wọ́n pọ́nnu ewé yìí ní bá yẹ wò á jẹ́ pé mi gan ọ̀tá ara mi ni mí. Bàbá yìí ọ̀dà. Ẹ dákun, ńgbà tó wá ní kí n lọ mú erí àwọn kí n lọ rí mọ́lẹ̀. Ẹ dákun, ṣe àárọ̀ ọ̀ràn ni mo ṣẹ̀ ni ẹ̀. Àṣé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó báyìí. Àṣẹ rẹ̀ ń bẹ lérí àwọn òró ìṣẹ́ ní tọ̀tọ̀tọ̀. Bàbá yìí ọ̀dà. Ẹ dákun, ńgbà tó wá ní kí n lọ rí eléyìí mọ́lẹ̀, yẹ wàá gbẹ̀yìn lọ bẹ̀ yọ lọ hu àbí. Mo jágun ẹ, mo ti jágun yín èmi. Ẹ dákun, a jẹ́ pé ohun tó máa fi ṣe ìwọ mi nìyí. Tí mo bá ti jẹ eléyìí, ọwọ́ máa fi halẹ̀ mọ́ mi pé èyí tí mo rì mọ́lẹ̀ ló fi pa mí àbí. Jẹ́ ń jẹ gbogbo nǹkan mi. Má jẹ ọ̀kànnà, má jẹ kòló tí yẹn bá jẹ nǹkan gidi sùn ni o. Eléyìí tí mo jẹ yìí náà, ó dà jẹgbé mi, àjẹgbé mi báyìí ti kàlòkàlò, mo jèrè àwọn, ó dà jẹgbé mi. Ìkórè mi ní kété. Àdó ń bẹ lérí àwọn. Àti bí wọ́n ṣe máa yọ̀rọ̀ báyìí nínú ọgbà. Wọ́n máa yọ̀rọ̀ báyìí nínú ọgbà. Àsọ̀rọ̀ à ń mẹ́mẹ́.
Olórí ẹbí, ṣé ń tọ́ wá ṣe ọ̀dà ni? Èmi rò pé bóyá nǹkan tá a bá sọ fún un ó ní pé kó mọ kápá ọ̀kánjúwà rẹ̀.
Ó ní.
Bóyá N tí ìbá ṣe ó ní pé gẹ́gẹ́ bí ọmọdé nítorí pé ó kéwèé ni n tí wọ́n ṣe fún un ó yẹ kó fi tó àgbàlagbà létí kí wọ́n lè kágbà ó lè tọ́ sọ́nà.
ojú rondo.
Ìjẹkújẹ ṣe aṣodo sí ọlá àbí eléyìí. Ó ga o.
Abẹ́ rí nǹkan Ńgbà wọn pé èèyàn jòrì àwọn kò sí á ní dájú, yóò dájú mọ́nà gàì wọ́n láì jòrì àwọn á mọ́ dájú. Kódà bó jẹ́ bójú ọmọ rẹ̀ gan ni kà á sunkún bó ti rí ni.
Ṣé ẹ rí ẹ mọ tèmi ò sọ lórí ọ̀rọ̀ ọmọ olójú kan dàn. Ẹ jẹ́ á múra sí ni o, ẹ jẹ́ á múra sí gidi ni o. Àwa tá a wà nú ilé ìlàmọ̀ lámọ̀ odi o. Ṣé ẹ ráwọn tí ń bẹ́ ń ta wèrè wọn ó pé o. Ẹ má jẹ́ àfọ ọmọ olójú kàndàn tí ń yíjú yẹ wo gbogbo bí mo yẹ sọ̀rọ̀ sẹ́rí ní yíjú rondorondo ní yíjú àfi bí ojú bèbí. Ẹ jẹ́ àmúra sí, ẹ má jẹ́ àwòrán o, kó má bà wá lójú jẹ́ ń ta o, kó tó wá di bẹ́ẹ̀ kásán ṣòkòtò wa gírí o, ó ní o, ó dàálẹ̀ tán, ọ̀dàálẹ̀ dàálẹ̀.
Ìjẹ́ ẹ wá rí i wípé orí ahun kì í ṣe jíjẹ fún ọmọ Yorùbá? Ẹni tí ó bá ń jẹ orí ahun, irú ẹni bẹ́ẹ̀ á máa dájú, wọn á máa dájú, bẹ́ẹ̀ ẹ̀rù kì í bà wọ́n. Eléyìí a sì máa ṣokùnfà aburú fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe rí wò nínú eré oníṣe tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán. Ó tún kù níbọn rò ní àkàtà BAM TV Africa. Bí a bá ṣe mú wá ní ọ̀kọ̀ọ̀kan ìjèèjì, mo nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ó ṣe máa bá wa gbà ní ọ̀kọ̀ọ̀kan ìjèèjì. Bó bá wá rí bẹ́ẹ̀, ẹ má gbàgbé o láti subscribe tí ó bá jẹ́ pé àkọ́kọ́ ní tí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wo eré ní ìkànnì yìí. Tẹ́ ẹ bá subscribe, ẹ tún tan notification button so that ìgbà tí a bá ń upload new video, a ó mọ jẹ́ kí ẹ mọ̀ sí. Ẹ má wàá gbàgbé àti share ẹ̀ pẹ̀lú àwọn tó kù. Comment yín wá wà very very important. Ẹ jẹ́ kí a ó mọ̀, nítorí wípé kí ni, kò sí ẹni náà tí ó lè rìn láyé ẹ̀ tí orí rẹ̀ ò ní jì. Ibi tó bá kù díẹ̀ sí, ẹ lè jẹ́ ká mọ̀. Tó bá ti ṣe pé ẹ fẹ́ gbé sàdánkátà fún wa náà ni, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ó tún dìgbà kan náà nà. Orúkọ mi ò yí padà, Biliamin Adétòkunbọ̀ Mọ́ Yusuf lèmi jẹ́. Ó dìgbà.
Nípa àṣà wa àti ìṣe wa o, àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Èrò yà wá o wá wò ó, èrò yà wá o wá wò ó, èrò yà wá o wá wò ó, èrò yà wá o wá wòrán. Èrò yà wá o wá wò ó, èrò yà wá o wá wò ó, èrò yà wá o wá wò ó, èrò yà wá o wá wòrán. Ẹ wá wẹrẹ aládùn, eré tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń sọ nípa àṣà wa àti ìṣe wa, àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú.